Àlòkù aṣọ pupa ló mú o.
Ó túmọ̀ sí ìyà, ìpọ́njú àti ìpayín keke ló máa fi lògbà.
Àwọn olówó yìí, ẹ̀rí wọn ò ṣeé gbàjẹ́. Ẹlòmíì ló mọ ibi tí ẹlòmíì tó torí bọ̀ kó tó kọ́rọ̀ jọ.
Òjijì fi anamọbẹ nọrẹ kábíyèsí o, arúgbó aṣọ má balẹ̀.
Nǹkan tó ń ṣe ọkọ yín gẹ́gẹ́, iṣẹ́ babaláwo ni.
Ṣé nǹkan tẹ̀ ń sọ fún wa nísìnyí ni pé ẹ lè ràn wá lọ́wọ́?
Nígbà tí mo ti mọ ibi tí náà ti ń gbọ́ wá ẹ̀, èmi fúnra ara mi àmọ́ bí màá ṣe bomi pa.
Yóò fẹ́ gbóòótọ́ èrò lọ́bẹ̀ ẹgbẹ́ gírí o, ó gbà kéèyàn farabalẹ̀, kéèyàn rò kó má bàa dì kókó.
Ṣẹ́rí orúkọ ọ̀gá ó ju dédé wọn àṣọ ìlọ ká ẹ máa rò, ẹ máa ro orúkọ ọ̀gá kọ́ máa rò pé ọ̀gá tí ń ṣe bí òní jìbìtì kọ́ gbowó lọ́wọ́ wọn, kọ́ dẹ̀ lé wọn jáde lé wọn báyìí lólé tán, ìyẹn lèmi ń sọ ó.
Ìjì kékeré ló jà ló kọlọ ẹyẹ tó dẹ̀ rí ní gbogbo yẹn pátápátá ló wá sọ sí kolobo ayé.
Mọ̀rìwò oníbọ̀sún yìí kèrègún.
Bọ̀sún's Empire.